Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 7 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àkókò èyí tó wà nínú rẹ̀. Àwọn ẹgbẹ́ OPC ti pé àwọn ṣetán báyìí láti rí wípé àwọn bẹ̀rẹ̀ sí ní dáàbò bo àwọn ọmọ Yorùbá pátápátá nílẹ̀ yìí. Àwọn ẹgbẹ́ kan mà ti kọ lẹ́tà báyìí sórílẹ̀‐èdè Amẹ́ríkà wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ń gbìyànjú láti da ètò ìdìbò ọdún 2023 lójú rú. Lámẹ̀tọ́ kan ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìgbésẹ̀ kan ṣoṣo ló wà fáwọn èèyàn nílẹ̀ yìí láti gbé kọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ogun abẹ́lé kó má bàa jẹyọ nílẹ̀ yìí mọ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari mà ti gbé àbádòfin báyìí lórí owó ìṣúná lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lónìí. Ààrẹ Buhari tún mà tún ti sún owó tá a mọ̀ sí owó ìrànwọ́ léyìí tó wà lórí epo wípé yíyọ rẹ̀ ni yóò jẹ́ ti ìjọba léyìí tó ń bọ̀ lọ́nà. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn ti pàṣẹ báyìí fún àjọ ASUU láti padà sẹ́nu iṣẹ́. Ọ̀gá àgbà kan ti jẹ́ kó di mímọ̀ báyìí bí ẹni tí ń ṣe Túkọ̀ Màmú ti gbé ìgbésẹ̀ láti rí pé ó dabarú gbogbo ìgbésẹ̀ tó jẹ́ ti ìjọba àpapọ̀ nípa gbígba àwọn èèyàn sílẹ̀ lọ́wọ́ Boko Haram. Ọba ti Ilé Ifẹ̀ ìyẹn Ọọ̀ni ti ń gbé ìgbésẹ̀ báyìí láti fẹ́ ìyàwó tuntun méjì ní dèédé àkókò bó bá ń ṣèjọ́ bí lóṣù yìí. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ìyẹn Joe Biden ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé níní oògùn olóró tàbí egbògi olóró lọ́wọ́ kò ní kóńtọ̀hún máa lọ sẹ́wọ̀n o. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Messi ti sọ̀rọ̀ báyìí lórí bí ó ṣe ṣe kí ó padà di akọ́nimọ̀ọ́gbá lẹ́yìn tó bá fi iṣẹ́ aré bọ́ọ̀lù gbígbá sílẹ̀ o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ẹgbẹ́ OPC ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ti ṣetán láti rí wípé àwọn bẹ̀rẹ̀ sí ní dáàbò bo ọmọ Yorùbá pátápátá nílẹ̀ yìí o. Ẹni tí ó léwájú fún àwọn ẹgbẹ́ náà ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ ti ilẹ̀ Yorùbá ìyẹn Ìbà Gani Adams ti jẹ́ kó di mímọ̀ báyìí ní àná wípé àwọn ọmọ ẹgbẹ́ Oòduà People's Congress ìyẹn OPC ló jẹ́ pé wọn yóò lo gbogbo agbára tòun ti okun lẹ́yìn tí wọ́n ní lára láti rí wípé wọ́n jà fún àwọn ọmọ Yorùbá pátápátá o. Ó pé bí àwọn agbésùmọ̀mí tòun ti Fúlàní darandaran ti ṣe ń fa wàhálà nílẹ̀ yìí ló jẹ́ ohun ìbànújẹ́ fún àwọn. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí ẹgbẹ́ náà ti ṣetán láti jà fitafita fún àwọn ọmọ Yorùbá. Wọ́n sọ̀rọ̀ náà jáde ní dèédé àkókò tí wọ́n ń fi àwọn èèyàn lílẹ̀ léyìí tó tó bíi 4,000 níye tó jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ OPC léyìí tí yóò máa dáàbò bo àwọn èèyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìlú Òṣogbo. Àgbà wípé Adams òun tẹ̀wájú báyìí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ló yẹ kí ìjọba kó mú lọ́kùnkúndùn, ṣùgbọ́n tó wá jẹ́ ohun tí àwọn ará ìlú wá ń mú lọ́kùnkúndùn báyìí o. Ó tẹ̀wájú pé ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló jẹ́ pé ó ti mẹ́ẹ̀ pátápátá nílẹ̀ yìí. Fún ìdí èyí ni àwọn fi padà jókòó ṣe ìpàdé wípé àwọn ní láti bẹ̀rẹ̀ sí máa mú àwọn ọmọ tó jẹ́ OPC láti ìjọba ìpínlẹ̀ ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà o, kí wọ́n lè wá bẹ̀rẹ̀ sí ní máa ṣe ètò ààbò fún àwọn tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó pé lẹ́yìn tí àwọn ti gbé ṣe ìgbékalẹ̀ náà ní ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, Tó ń ti Ọ̀yọ́ làwọn rí pé ó pọn dandan kí àwọn wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí o. Ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ṣetán láti rí pé àwọn fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ará ìlú lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò léyìí tó mẹ́ẹ̀ pátápátá láwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ léyìí tó ń bẹ lápá gúúsù ìwọ̀ oòrùn nílẹ̀ wa ń bí. Àwọn ẹgbẹ́ kan mà ti kọ lẹ́tà báyìí sí orílẹ̀-èdè Amẹ́ríkà o, látàrí bí wọ́n ti ṣe ń sọ̀rọ̀ wípé ó ṣeé ṣe kí ìjọba àpapọ̀ léyìí tó wà lóde yìí ń bẹ̀rẹ̀ sí ní rí wípé wọ́n gbé ètò tó ní ṣe pẹ̀lú ètò ààbò kí wọ́n yìí bọ́rọ̀ o. Wọ́n tẹ̀wájú pé báyìí wípé àwọn ẹgbẹ́ kan tí a mọ̀ sí International Society for Civil Liberties, léyìí tó yẹ pé wọ́n ní ṣe pẹ̀lú jíjà fẹ́tọ̀ àwọn ènìyàn, ni wọ́n mà ti kọ ìwé lẹ́tà kan báyìí ránṣẹ́ léyìí tó tó bíi 23 ní iye péèjì o, tí wọ́n sì ń sọ wípé níṣe ni ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló jẹ́ wípé wọ́n gbìyànjú láti dá ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò tọdún 2023 kí wọ́n dàrú. Wọ́n pé ìjọba ọ̀hún ló jẹ́ pé wọ́n ti ń gbé ìgbésẹ̀ báyìí láti pé wọ́n fi kún ìbò lẹ́yìn tó ń bọ̀ lọ́nà yìí. Ọ̀rọ̀ náà ló jáde o láti ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń talága fún ẹgbẹ́ náà, ìyẹn Emeka Umegbesi. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà fún ìgbìmọ̀jẹ́ ó bàjẹ́ tí ẹgbẹ́ náà ló padà sọ̀rọ̀ náà léde wípé àjọ INEC ló jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ báyìí pẹ̀lú ìjọba àpapọ̀ láti wípé ètò ìdìbò 2023 ló padà dàrú, kí nǹkan ọ̀hún kó má bàa sọmọnà fún àwọn ẹgbẹ́ yòókù. Wọ́n pé wọ́n ti ń ṣe tán báyìí láti rí wípé wọ́n gbé ìbò lẹ́yìn tó ń bọ̀ lọ́dún tó ń bọ̀ yìí, wọ́n gbé fún ẹni tó wù wọ́n láti gbé fún o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tó bá padà gba lẹ́tà náà tọ́jú sẹ́nẹ́tọ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà òun là mọ̀ sí Sẹ́nẹ́tọ̀ Marco Rubio, Sẹ́nẹ́tọ̀ Ted Cruz àti àwọn míì lórílẹ̀‐èdè Amẹ́ríkà o. Lámẹ̀ẹ́tọ́ kan láwùjọ ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìgbésẹ̀ kan ṣo lórílẹ̀‐èdè Nàìjíríà ní láti gbé kó má bàa tún wọná ohun tó ní ṣe pẹ̀lú ogun abẹ́lé míì lórílẹ̀‐èdè yìí o. Ẹni tí a mọ̀ sí Odia Effiong, lẹ́yìn tí ó jẹ́ akọ̀wé tẹ́lẹ̀ rí fún ẹni tí a mọ̀ sí Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ló padà sọ̀rọ̀ báyìí wípé ọ̀nà kan ṣoṣo fún àwọn ọmọ Nàìjíríà láti pé wọn ò tún jagun abẹ́lé mọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní láti pé wọ́n gbé ètò ìdìbò, ìyẹn ìṣèjọba lẹ́yìn tó ń bọ̀ lọ́dún 2023 fún àwọn tó ń bẹ lápá gúúsù oòrùn. Ó tẹ̀wájú wípé kinní ọ̀hún ló ṣe pàtàkì lẹ́yìn ìgbà tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti padà gbé ohun tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ọdún 2023 lé ẹni tí a mọ̀ sí Labour Party Peter Obi lọ́wọ́. Wọ́n pé bí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ọ̀hún ti ṣe ń ṣe àtìlẹ́yìn fún Peter Obi ló jẹ́ pé ó fi àfihàn wípé àwọn ọmọ Yorùbá pẹ̀lú àwọn tí ó jẹ́ ọmọ Ìgbò ló ti sọ àsọyépọ̀ báyìí o. Ọ̀gá àgbà náà ló wá tẹ̀wájú báyìí wípé wàhálà ń bẹ láàrin àwọn ọmọ Yorùbá tóun ti àwọn tó wà lápá àríwá, bẹ́ẹ̀ ó ń bẹ láàrin àwọn tó jẹ́ ti Ìgbò pẹ̀lú àwọn tó wà lápá àríwá náà o. Ó pé nǹkan ti fojú mímọ̀ báyìí wípé kò sí ẹ̀yà kankan léyìí tó fẹ́ bá àwọn tí ó jẹ́ apá àríwá ṣe nílẹ̀ yìí, àmọ́ ọ̀nà kan ṣoṣo láti rí wípé àwọn kò síjà bẹ́ẹ̀ kò sí dààmú òun láti ṣe ohun tí òun sọ. Ààrẹ Muhammadu Buhari ti padà gbé ìṣúná ọdún 2023 báyìí lọ sílé ìgbìmọ̀ asòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà lónìí o. A gbọ́ wípé ààrẹ torílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ààrẹ Muhammadu Buhari, ló padà bọ́ sí ilé ìgbìmọ̀ asòfin àgbà nílẹ̀ yìí báyìí, níbi tí ó ti ń ṣàlàyé gbogbo owó lẹ́yìn tí wọn yóò ná lọ́dún 2023. A gbọ́ wípé owó lẹ́yìn tó tó tírílíọ̀nù 20 ó lé sókè níye ní Ààrẹ Muhammadu Buhari ọ̀hún sọ wípé wọn yóò ná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ní ọdún 2023. Wọ́n pé owó púpọ̀ púpọ̀ léyìí tó tó 1.69 million ni wọn yóò tún ná lórí epo àtàwọn nǹkan míì. Wọ́n pé wọ́n máa fi di ọdún 2023 bákan náà wípé owó tí a mọ̀ sí dọ́là yóò wà ní 400 ó lé díẹ̀ sókè o. Wọ́n tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ owó ní ìjọba ọ̀hún tún fi lélẹ̀ báyìí wípé wọn yóò ná tó máa fi di ọdún 2023 bákan náà. Ààrẹ Muhammadu Buhari ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé yíyọ owó ìrànwọ́ ni yóò wáyé láti ọwọ́ ìjọba lẹ́yìn tó ń bọ̀ lọ́nà lọ́dún 2023. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló sọ̀rọ̀ náà jáde ní dèdé àkókò tó bàtà láti máa ṣe ìṣàṣàlójú ohun tó ní ṣe pẹ̀lú owó ìṣúná tọdún 2023 o. A gbọ́ wípé ààrẹ náà ló sọ̀rọ̀ náà jáde wípé owó léyìí tó jẹ́ owó ìrànwọ́ léyìí tó ń bẹ lórí epo náà ló jẹ́ pé ó ti ń fa ọ̀wùọ̀wù pẹ̀lú wàhálà nílẹ̀ yìí o. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ti tán láti rí pé tó máa fi di ọdún 2023, ẹnikẹ́ni tó bá padà di ààrẹ lórílẹ̀‐èdè yìí ó lè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Ilé-ẹjọ́ léyìí tó jẹ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ti pàṣẹ fún àjọ ASUU báyìí láti padà sẹ́nu iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ o. A gbọ́ wípé àjọ ASUU náà ló ti padà pàṣẹ fún báyìí lónìí lẹ́yìn ìgbà tí ilé-ẹjọ́ léyìí tó jẹ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn jókòó lórí ọ̀rọ̀ wọn. A gbọ́ wípé lẹ́yìn ìgbà tí ilé-ẹjọ́ ọ̀hún gbọ́ wípé àjọ ASUU ti kọ̀ láti padà sẹ́nu iṣẹ́, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti pàṣẹ fún wọn tẹ́lẹ̀ rí, ìyẹn ní ọjọ́ 21 ìdílé tó wà lóṣù tó kọjá wípé kó padà sẹ́nu iṣẹ́, ṣùgbọ́n tó kọ̀ láti padà sẹ́nu iṣẹ́ o. A gbọ́ wípé ilé ẹjọ́ náà wá sọ fún wọn wípé kó tètè padà sẹ́nu iṣẹ́, bí bẹ́ẹ̀ kọ́ wọn ò ní gbóhunkóhun mọ́ láti ẹnu ilé ẹjọ́. Ọ̀gá àgbà kan ti jẹ́ kó di mímọ̀ báyìí ohun tí Tukur Mamu ṣe ní dèédé àkókò tó ń gbìyànjú láti gba àwọn èèyàn sílẹ̀ lẹ́yìn tó yẹ pé àwọn Boko Haram jí gbé nínú ọkọ̀ ojú irin o. Ẹnìkan tí a mọ̀ sí Dókítà Abdulmalik Atta, lẹ́yìn tó jẹ́ ọ̀kan lára àwọn ikọ̀ lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari gbélẹ̀ láti rí pé wọ́n bá àwọn agbésùnmọ̀mí Boko Haram sọ̀rọ̀ kí wọ́n lè gba àwọn tí wọ́n jí gbé lójúnà Kaduna sí Àbújá nínú ọkọ̀ ojú irin padà, ló jẹ́ wípé wọ́n sọ wípé báyìí Tukur Mamu ló fa wàhálà pẹ̀lú lọ́gbọ̀lọ́gbọ̀ bí wọn yóò ti ṣe máa sanwó fáwọn agbésùnmọ̀mí o. Ó pé àwọn agbésùnmọ̀mí ọ̀hún tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí wọn ò béèrè owó, àmọ́ ẹni tí ń ṣe Tukur Mamu náà ló bẹ̀rẹ̀ sí ní gbèrò owó wọ inú wàhálà náà o. Wọ́n ní pé bó tilẹ̀ jẹ́ wípé ikọ̀ náà gbìyànjú láti pé wọ́n gba àwọn èèyàn jáde lọ́wọ́ àwọn tó jẹ́ agbésùnmọ̀mí náà, ló jẹ́ pé Tukur Mamu ọ̀hún ó ń mẹ́nu bọ̀wọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ó ní àmọ́ lẹ́yìn ìgbà tí àjọ DSS padà fi ọwọ́ tó ẹni tí ń ṣe Tukur Mamu náà, ló jẹ́ pé àwọn padà wọnú igbó lọ tí àwọn sì lu ọ̀pọ̀lọpọ̀ ìjọ nínú igbó náà o. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn àwọn padà bá àwọn agbésùnmọ̀mí náà sọ̀rọ̀ tó padà fi àwọn èèyàn sílẹ̀ o. Wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni àwọn agbésùnmọ̀mí náà sọ fún àwọn, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ń dúpẹ́ wípé àwọn tí ó jẹ́ ikọ̀ lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari ọ̀hún gbé kalẹ̀ ní àwọn ti padà gba àwọn èèyàn sílẹ̀, bó tilẹ̀ jẹ́ pé Tukur Mamu fojú àwọn rí màbo látàrí gba owó lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́yìn tí wọ́n jí gbé tẹ́lẹ̀. Ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ ti ṣetán báyìí láti fẹ́ ìyàwó méjì mọ́ aya lẹ́yìn tó wà láàfin ní dèédé àkókò tó bá ń ṣàjọyọ̀ ọdún 52 ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ lóṣù yìí o. A gbọ́ wípé lẹ́yìn oṣù kan lẹ́yìn tí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, ìyẹn Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, ti fẹ́ ìyàwó kẹrin, ìyẹn Olórí Mariam Anako, lẹ́yìn tó wá láti ìlú Èbìrà ní ìpínlẹ̀ Kogi o, ló jẹ́ pé ó ti ṣetán báyìí láti tún fẹ́ méjì míì mọ́ lọ́jọ́ kan náà nínú oṣù tí a wà yìí o. A gbọ́ wípé bí ó tilẹ̀ jẹ́ wípé ọba ọ̀hún ti ń palẹ̀mọ́ báyìí láti ṣe ayẹyẹ ọjọ́ ìbí 52 níye lẹ́yìn tí ọba náà pé lórílẹ̀ ìpẹ́, ló jẹ́ pé ó ti ṣetán láti pé ó fẹ́ àwọn ìyàwó méjì tí orúkọ wọn jẹ́ Toby Phillips pẹ̀lú ọmọọba Ashley Adégòkè o. A gbọ́ wípé Toby Phillips náà ni òun jẹ́ akẹ́kọ̀ọ́ jáde ní ilé ẹ̀kọ́ tó ní ti ilé tó ń bẹ ní ìlú Èkó, ìyẹn fáfitì ti ìlú Èkó, tó sì mọ̀ nípa marine science o. A gbọ́ wípé ọmọọba Ashley náà ló jẹ́ pé òun náà ló jẹ́ wípé òun náà padà jáde ní ilé ẹ̀kọ́ kan tó sì mọ̀ nípa ìṣirò owó. A gbọ́ wípé arábìnrin náà ló tún gbé ilé iṣẹ́ kan tí èsì kì í ṣe ti ìjọba kalẹ̀ láti máa wí sí ọ̀rọ̀ tàwọn ọmọ ènìyàn. A gbọ́ wípé ọba Adéyẹyè náà ló jẹ́ wípé ó ti kọ́ fẹ́ arábìnrin kan tí a mọ̀ sí Adébùkọ́lá Bọ̀m̀bátà ní ọdún 2008 kó ló di wípé ó padà gorí oyè. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀yìn ó padà fẹ́rábìnrin míì tí a mọ̀ sí Zainab Òtítí ní ọdún 2016. Wọ́n ní lẹ́yìn rẹ̀yìn ó tún padà fẹ́lòmíì tí a mọ̀ sí Naomi Sílẹ̀kùnọlá. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀yìn kọ́ ó wá padà fẹ́ arábìnrin míì lẹ́yìn tí a mọ̀ sí Olórí Mariam Anako. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn Joe Biden, Ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé níní oògùn olóró, ìyẹn marijuana, lápò ní ó jẹ́ wípé kò lòdì sí òfin báyìí o. Ẹni tí ń ṣe ààrẹ náà ló sọ̀rọ̀ náà jáde lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ọmọ Amẹ́ríkà náà lè jẹ́ pé wọ́n ń ká oògùn olóró mọ́ wọn lọ́wọ́, ṣùgbọ́n tí wọn kò lò ó, jẹ́ pé wọn ò láǹfààní láti máa jù wọ́n sọ́gbà ẹ̀wọ̀n. Ó pé lẹ́sẹ̀kẹsẹ̀ òun wá ń pa láṣẹ kí àwọn tó jẹ́ gómìnà lẹ́yìn tó ń bẹ lórílẹ̀‐èdè náà bẹ̀rẹ̀ sí ní máa fi àwọn tí ó jẹ́ wà lọ́gbà ẹ̀wọ̀n náà sílẹ̀ látàrí pé wọ́n rí wọn pẹ̀lú oògùn olóró. Ó ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ náà òun ṣetán láti pé òun bẹ̀rẹ̀ sí ní máa fi ẹnikẹ́ni lẹ́yìn tó yẹ pé ó bá rí oògùn olóró lọ́wọ́ rẹ̀ tó sì wà lọ́gbà ẹ̀wọ̀n sílẹ̀ o. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Messi ti sọ̀rọ̀ báyìí wípé bóyá yóò ṣeé ṣe kó padà di ẹni tí yóò di akọ́nimọ̀ọ́gbá lẹ́yìn tó bá fi iṣẹ́ sílẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù. Ẹni tí a mọ̀ sí agbábọ́ọ̀lù Lionel Messi ló ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun ò lọ́kàn, bẹ́ẹ̀ òun ò ní ohun tó ní ṣe pẹ̀lú bóyá òun yóò bẹ̀rẹ̀ sí ní máa kọ́nimọ̀ọ́gbá lẹ́yìn tó bá fi aré bọ́ọ̀lù gbígbá sílẹ̀ o. Tẹ́ bá gbàgbé, akọ́nimọ̀ọ́gbá ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù náà ló jẹ́ pé yóò tún máa wọ́n ń gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè Argentina, tó jẹ́ pé Argentina ọ̀hún ni wọn yóò tún máa gbá bọ́ọ̀lù fún ọdún 2022, ìyẹn ti FIFA World Cup lẹ́yìn tó ń bọ̀ lọ́nà o. A gbọ́ nínú ìròyìn náà wípé agbábọ́ọ̀lù náà ní ojú ọmọ ọdún 35 lọ, tó sì ń padà sọ̀rọ̀ báyìí wípé òun ò nífẹ̀ẹ́ sí wípé bóyá òun yóò bẹ̀rẹ̀ sí ní máa kọ́yàn ní bọ́ọ̀lù gbígbá lẹ́yìn tí wọ́n bá fi bọ́ọ̀lù sílẹ̀ o. Wọ́n tẹ̀ bá gbàgbé wípé òun ò ṣetán báyìí láti tẹ̀lé àwọn agbábọ́ọ̀lù lẹ́yìn tí wọ́n gbá bọ́ọ̀lù lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa kọ́ni mọ̀gbá bíi Frank Rijkaard, Pep Guardiola, Luis Enrique àti àwọn míì lẹ́yìn tí wọ́n ti gbá bọ́ọ̀lù tẹ́lẹ̀ fún ikọ̀ Barcelona o. Lọ́wọ́ kan náà, agbábọ́ọ̀lù náà tí wọ́n á nàka sẹ́yìn tí a mọ̀ sí agbábọ́ọ̀lù Zidane lẹ́yìn tó yẹ pé ó ti kó sọ̀rọ̀ tẹ́lẹ̀ wípé òun ò ní kọ́nimọ̀ọ́gbá lẹ́yìn tó ń bá fi iṣẹ́ sílẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù, àmọ́ lẹ́yìn rẹ̀yìn tí wọ́n á padà bẹ̀rẹ̀ sí ní di akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ tá a mọ̀ sí Real Madrid. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹgbẹ́ OPC sọ pé àwọn ṣetán báyìí láti dáàbò bo àwọn ọmọ Yorùbá pẹ̀lú ẹ̀mí àwọn. Àwọn ẹgbẹ́ kan ti padà kọ lẹ́tà báyìí sórílẹ̀-èdè Amẹ́ríkà wípé orílẹ̀-èdè Nàìjíríà ti ń gbìyànjú báyìí láti da ètò ìdìbò 2023 rú. Bákan náà sì túrè amúwá fún yín wípé ẹnìkan tó jẹ́ lámẹ̀ẹ́tọ́ ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀nà kan ṣoṣo lórílẹ̀-èdè Nàìjíríà ní láti tọ̀ kó tó di wípé ohun tó ní ṣe pẹ̀lú ogun abẹ́lé lẹ́ẹ̀kejì ò tún ní bẹ́lẹ̀ o. Bẹ́ẹ̀ àmúwá fún nínú ìròyìn ilẹ̀ òkèèrè wípé ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn Joe Biden, ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé níní egbòogi olóró lọ́wọ́ kò túmọ̀ sí wípé òǹtàn òun yóò wà lọ́gbà ẹ̀wọ̀n o. Bákan náà mú wá fún nínú ìròyìn ààrẹ ìdárayá wípé agbábọ́ọ̀lù Leo Messi ti sọ̀rọ̀ lórí pé bóyá yóò di akọ́nimọ̀ọ́gbá lẹ́yìn tó bá fi iṣẹ́ sílẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù. Kò ní jù báyìí lọ fún tìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi ètò ayọ̀ pàdé, ire o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.